Nígbà tó máa sọ pé ní orúkọ rẹ ńlá wàásù ìhìnrere, ní orúkọ rẹ ńlá ṣiṣẹ́ ìyanu, lórúkọ rẹ ní aṣọ àsọtẹ́lẹ̀, ó lóun ó sọ fún wọn wípé èmi kò mọ̀ yín rí. A ó rí i pé kò sọ wípé àìrọ́ o, kò ń sọ orúkọ mi lẹ́ fi ṣe, kò ń sọ orúkọ mi, orúkọ mi lẹ́ lò rárá. Ó mọ̀ pé orúkọ òun ni wọ́n fi ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò mọ̀ wọ́n rí. Ìdí ẹ̀ ni wípé mímọ̀ ẹni rí yẹn ó ní í ṣe pẹ̀lú kíni o, ìbáṣepọ̀. Ìyẹn ni pé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí Jésù ọmọ yín tí ẹ rán sí wa láti jẹ́ olùgbàlà wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti lè máa tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. A gbàdúrà pé bá a ti ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ ṣí ojú ẹ̀mí wa o, ẹ ṣí etí ẹ̀mí wa náà, ká lè gbọ́ látọ̀dọ̀ yín gangan, ká má gbọ́ láti ọgbọ́n orí ènìyàn, ṣùgbọ́n ká lè gbọ́ nǹkan tó wà ní ọkàn àyà yín gangan. Olúwa, gbàdúrà wípé gbogbo dàrúdàpọ̀ tàbí ìpòrúru tó lè wà nínú ọkàn wa, Olúwa, ẹ jẹ́ kó pòórá lórúkọ Jésù, kí ọ̀rọ̀ yín ó di ìbùkún nínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ mìíràn tá a ní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́. Nítorí náà a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, a ti fẹ́ parí nítorí pé ẹ̀kọ́ 10 ni ẹ̀kọ́ yìí, òní sì ni ẹ̀kọ́ kẹjọ nínú ẹ̀kọ́ yìí. Nítorí náà a ó tẹ̀síwájú nínú àkórí ẹ̀kọ́ tó sọ wípé ìdánwò àti ìdojúkọ. Mo fẹ́ sọ fún wa wípé ní àná, ara nǹkan tí mo sọ fún wa òní wípé Jésù Kristi, nǹkan tí Jésù Kristi lò láti borí ìdánwò, òun náà ni a ti kọ́ wípé, ìyẹn ni wípé àṣírí bíborí ìdánwò ó wà nínú gbólóhùn yẹn tó sọ wípé a ti kọ́ wípé. A ó sì rí i pé mo ṣàlàyé fún wa wípé a ti kọ́ wípé ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí a ti kọ sílẹ̀, ìyẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run tí a ti kọ sílẹ̀. Nítorí náà ẹ jẹ́ á sọ yìí báyìí wípé ọ̀rọ̀ Ọlọ́run, ẹ pé irú ọ̀rọ̀ Ọlọ́run méjì mo ṣàlàyé fún wa lánàá. Mo sọ wípé àkọsílẹ̀ wà, àkọsílẹ̀ wà, ìyẹn ni èkíní. Èkejì ó ní ìṣípayá, ìṣípayá ó wà. Ṣé rí àkọsílẹ̀ yìí, a mọ̀ pé òun ni Jésù Kristi lò láti borí ìdánwò, nítorí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n sọ wípé kí ni o, a ti kọ́ wípé, a ti kọ́ wípé ìní ohun kan tí Jésù Kristi tó fi ń bẹ̀rẹ̀ gbogbo ìdáhùn ẹ̀ fún Sátánì nínú ìdánwò rẹ̀ nínú ìwé Mátì orí kẹrin àti Lúùkù orí kẹrin, fún àwa tó jẹ́ pé a máa tẹ̀lé ẹ̀kọ́ yìí tẹ́lẹ̀, ibi tá à ń tọ́ka, abala ibi tá à ń tọ́ka sí nìyẹn. Nítorí náà ṣé rí ìṣípayá yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn gbólóhùn tí ó máa ń tó máa ń tọ́ka sí wípé ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ yìí o, tá à ń tọ́ka sí yìí o, nípa ìṣípayá ló fi wá, òun ni báyìí ni Olúwa wí, báyìí ni Olúwa wí, tàbí Olúwa sọ fún mi pé, Olúwa sọ fún mi pé wípé, tàbí mo rí ìran, mo rí ìran wípé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi gbólóhùn ló lè jáde tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run téèyàn gbà nípa ìṣípayá, kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ àkọsílẹ̀, nítorí pé àkọsílẹ̀ àti kọ́ wípé ni. Ṣẹ́rí àti kọ́ wípé ìyẹn tó jẹ́ àkọsílẹ̀, òun la máa ń lò láti borí ìdánwò nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì wa. Òun náà sì la máa ń fi ń ṣe ìkọ́ni. Mo máa ń sọ wípé fún àwọn, torí ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ báyìí, ó ní fún àwa tó bá jẹ́ wípé a jẹ́ olùdarí nínú ìjọ, bóyá olùṣọ́ àgùntàn ni wá ní o, tàbí a jẹ́ olùkọ́ni táwa náà ń ṣèkọ́ni nínú ìjọ Ọlọ́run. Mo fẹ́ ká mọ̀ wípé nínú ẹ̀kọ́ Bíbélì, téèyàn bá ń ṣe ẹ̀kọ́ Bíbélì, olùkọ́ni òun sọ wípé báyìí ni Olúwa wí. Ìdí ẹ̀ òun ni wípé inú Bíbélì nǹkan tí wọ́n ti kọ sílẹ̀ là ń ṣàlàyé. Àìlórú ọ̀rọ̀ Ọlọ́run yẹn láti ṣàlàyé Bíbélì. Ìdí ẹ̀ òun ni wípé nítorí pé ṣe rí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìṣípayá, ó lè yàtọ̀ láàárín oríṣiríṣi ènìyàn. Gbogbo wọn ó sì máa sọ wípé Ọlọ́run ló bá wọn sọ̀rọ̀. A máa ń rí ìṣípayá, a máa ń rí àpẹẹrẹ yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé Lámọrin lè sọ wípé báyìí ni nǹkan tó Ọlọ́run sọ fún mi, kí tàmẹ̀dó sọ wípé rárá o, báyìí ni nǹkan tọ́lọ́run sọ fún mi. Kí làkàṣègbè náà sọ wípé rárá, ọ̀tọ̀ ni nǹkan tí Ọlọ́run sọ fún èmi ń tèmi. Gbogbo wọn sì lélẹ́yìn wọn máa sọ wípé Ọlọ́run ló bá wọn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn máa ń ròyìn pé bóyá ó ní láti jẹ́ pé bóyá ìkan tàbí méjì nínú wọn bóyá ó ń parọ́ ni. Rárá, ó lè jẹ́ pé gbogbo wọn náà ń sòótọ́, kó sì jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó ṣeé ṣe. Ìdí ẹ̀ ó ní wípé nǹkan téèyàn ó gbọ́ lọ́dọ̀ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní í ṣe pẹ̀lú ìtumọ̀ tá a bá ń fún nǹkan tọ́lọ́run fi hàn wá yẹn. Ó ní í ṣe, mo ti sọ̀rọ̀ nípa ẹ̀rí, ó ní í ṣe pẹ̀lú ìtumọ̀ tá a bá fún, ìtumọ̀ tá a sì fún nǹkan tí Ọlọ́run fi hàn wá. Ó tún ní í ṣe pẹ̀lú ìpele òye tá a bá ní ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó ní ṣé mọ̀ pé ipò téèyàn bá wà, ìpele téèyàn bá wà nínú ìbáṣepọ̀ ẹ̀ pẹ̀lú Ọlọ́run, ó ní yóò fún yàn ní òye nǹkan tí Ọlọ́run bá ń sọ. Nítorí pé a lè máa sọ nǹkan kan ní ìsìn kó jẹ́ pé ọ̀tọ̀ ni bí èèyàn kan ṣe ń gbọ́, ọ̀tọ̀ ni bí ẹlòmíràn, ọ̀tọ̀ ni bí ẹlòmíràn bó náà ṣe ń gbọ́. Ìdí ẹ̀ tó fi yàtọ̀ sáàrin wọn, ó ní bí ìpele òye wọn ṣe tó. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ọ̀rọ̀ tó ṣe é gbẹ́kẹ̀lé jù ó ní èyí tí wọ́n ti kọ sílẹ̀. Kò ń ṣe Olúwa sọ fún mi pé báyìí ni Olúwa wí, mo rí ìran wípé lóòótọ́ lóòótọ́ àwọn yẹn ní ipa tí wọ́n ń kó nínú ayé ènìyàn. Mo sì sọ fún wa wípé mi ò ní sọ̀rọ̀ púpọ̀ nípa àwọn yẹn nítorí pé ó ní í ṣe pẹ̀lú àkórí ẹ̀kọ́ tá à ń pè ní ìdarí ẹ̀mí mímọ́, tó sì jẹ́ pé ẹ̀kọ́ tó yàtọ̀ ni. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún wa wípé àìró Ọlọ́run méjì tó wà yìí, èyí tí Jésù Kristi lò ó ní a ti kọ wípé gẹ́gẹ́ bí a ṣe sọ ní àná. Ẹ jẹ́ kí n tún wá sọ fún yín wípé kí ni díẹ̀ tí Jésù Kristi tó fi lo a ti kọ wípé tí òkùnkùn lo báyìí ni Olúwa wí. Ṣé rí, a ti kọ wípé ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé tàbí ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ kí n ẹ jẹ́ á sọ báyìí. Ṣé ìgbésí ayé Kìrìsìtẹ́nì, ìgbésí ayé Kìrìsìtẹ́nì wà, ìgbésí ayé Kìrìsìtẹ́nì ó wà báyìí. Èkínní, ó pín sí ìbáṣepọ̀ wa, ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Ọlọ́run. Èkejì, iṣẹ́ ìránṣẹ́. Ṣé mọ̀ pé gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gbogbo wa la níṣẹ́ ìránṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nígbà gbogbo wa la níṣẹ́ ìránṣẹ́. Kò ń ṣe gbogbo wa la dúró ní lẹ́yìn àga wàásù láti máa wàásù. Rárá, nǹkan tí máa sọ pé iṣẹ́ ìránṣẹ́, nítorí pé ẹ̀yà ara Kristi ni wá. Kò sì sí ẹ̀yà ara tiwa nìkan tí ò níṣẹ́ tó ń ṣe. Kò sí ẹ̀yà ara kan tọ́lọ́run fún wa tó jẹ́ wípé kò níṣẹ́ kan pàtó tó jẹ́ wípé ìdí ẹ̀ tó fi fi síbẹ̀. Nítorí náà, gẹ́gẹ́ bá a ṣe jẹ́ ẹ̀yà ara Kristi, Bíbélì pè wá ní ẹ̀yà ara Kristi gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹnikẹ́ni tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ó ti di ẹ̀yà ara Kristi. Nítorí náà, ó níṣẹ́ tọ́lọ́run ń retí pé a ó máa ṣe gẹ́gẹ́ bí èèyàn kan, bí èèyàn kọ̀ọ̀kan. Nítorí náà, gbogbo wa pátápátá la níṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí ẹ̀yà ara Kristi. Nítorí náà, ṣe rí iṣẹ́ ìránṣẹ́, nǹkan tí Ọlọ́run máa ń ṣe òní wípé Ọlọ́run máa ń fún ènìyàn ní agbára láti ṣiṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run ò rò wípé iṣẹ́ ìránṣẹ́ a ó ṣe pẹ̀lú agbára wa rárá, kò sí bọ́lọ́run ṣe ṣàgbékalẹ̀ ẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé kí Jésù Kristi ó tó gòkè re ọ̀run lẹ́yìn ìgbà tó jíǹde kúrò ní òkú, nǹkan tó sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ni pé kí wọ́n lọ sí Jerúsálẹ́mù, kí wọ́n lọ dúró títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Ó wá sọ nínú ìwé Ìṣe àwọn Àpòsítélì orí 1 ẹsẹ̀ 8, ó ní pé ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí bá bà lé yín, ẹ̀yin ó sì di ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù, ní Jùdíà, ní Samaria, títí dé òpin gbogbo ayé. Ṣùgbọ́n ó sọ ìdí ẹ̀ tó sọ pé kí wọ́n ó lọ láti di ẹlẹ́rìí òun, òun ni wípé wọ́n ó gba agbára. Nítorí náà, Ọlọ́run ò kì í rán èèyàn jáde láì fún ènìyàn ní àwọn ohun èlò tí a ó lò láti ṣiṣẹ́ tó gbé fún wa. Ṣé rí àwọn ohun èlò yìí, òun là ń pè ní ẹ̀bùn ẹ̀mí, ẹ̀bùn ẹ̀mí mímọ́. Òun làwọn ohun èlò tí a nílò láti ṣiṣẹ́ Ọlọ́run, láti ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí náà, ṣùgbọ́n nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, pé kéèyàn máa bá Ọlọ́run rìn, a kì í lo ẹ̀bùn ẹ̀mí mímọ́ láti bá Ọlọ́run rìn rárá àti rárá. Nítorí pé ẹ̀bùn ẹ̀mí mímọ́ fún iṣẹ́ ìránṣẹ́ ló wà fún, kò sí fún bíbá Ọlọ́run rìn. Nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, nǹkan tá a nílò òun là ń pè ní èso ẹ̀mí, èso ẹ̀mí.
Ẹ rí i pé yàtọ̀ wà nù méjèèjì, yàtọ̀ wà nù èso ẹ̀mí àti ẹ̀bùn ẹ̀mí. Ṣé rí àwọn ẹ̀bùn ẹ̀mí yìí, ààyè ò gbà mí láti ka gbogbo ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí, ṣùgbọ́n tá a bá fẹ́ mọ̀ nípa ẹ̀bùn ẹ̀mí, ẹ já lọ wo ìwé Kọ́ríńtì kìíní orí 12. Ẹ já ka orí 12 ká tó ka orí 14 náà. Yóò sọ fún wa nípa ẹ̀bùn ẹ̀mí. Ibẹ̀ ni àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí mímọ́, ibẹ̀ ló pọ̀ sí nínú Bíbélì. Ìyẹn ni ó ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀bùn àsọtẹ́lẹ̀, ẹ̀bùn ìfèdèfọ̀, ẹ̀bùn ṣíṣe ìtumọ̀ èdè, ẹ̀bùn ìgbàgbọ́, ẹ̀bùn ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ ìmọ̀, ẹ̀bùn iṣẹ́ agbára, ẹ̀bùn ìmúniláradá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹ̀bùn mẹ́sàn-án ni wọ́n. Wọ́n jẹ́ àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́. Àwọn yẹn lèèyàn fi ń ṣiṣẹ́ ìránṣẹ́, nítorí wípé èèyàn kò ń ṣe ojú lásán tàbí ẹnu lásán lèèyàn fi ń wàásù ìrere Kristi. Pẹ̀lú agbára Ọlọ́run lèèyàn fi ń wàásù ìrere Kristi. Nítorí náà àwọn èròjà tọ́lọ́run máa ń fún ìránṣẹ́ Ọlọ́run tàbí ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ Ọlọ́run, òun ni ẹ̀bùn ẹ̀mí mímọ́ láti lè ṣiṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n èso ẹ̀mí, ó ní àwọn nǹkan tó jẹ́ wípé yóò máa jẹyọ nínú ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, tó sì jẹ́ wípé ẹ jẹ́ á kà, ká má kí n má rò pé gbogbo wa pátápátá la mọ̀ nípa rẹ̀. Olùkọ́ni, ẹni tó bá jẹ́ olùkọ́ni ò gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Nítorí náà, ẹ jẹ́ á lọ wo ìwé Galatia. Ìwé Galatia orí 5. Ìwé Galatia orí 5. Ẹ jẹ́ á lọ wo ìwé Galatia orí 5 láti ẹsẹ̀ 22. Ẹsẹ̀ 22. Ó ní ṣùgbọ́n èso ti ẹ̀mí ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, ìkó ara ẹni ní ìjánu. Ǹjẹ́ mọ̀ nǹkan kan wípé àwọn èso ẹ̀mí yìí, àwọn ẹ̀bùn ẹ̀mí yìí, mélòó mo pè wọ́n? Mo sọ pé mẹ́sàn-án ni gbogbo wọn, àbí? Nǹkan tó yani lẹ́nu ni wípé ṣe rí àwọn èso ẹ̀mí yìí, tẹ́ bá kà wọ́n lọ́kọ̀ọ̀kan, mẹ́sàn-án náà gbogbo wọn náà. Ìyẹn ò kò sí ìtumọ̀ kankan bẹ́ẹ̀ o, torí ẹlòmíràn máa sọ pé ah, mẹ́sàn-án mẹ́sàn-án, rárá, kò sí ìtumọ̀ kankan bẹ́ẹ̀. Ó kàn jẹ́ pé mẹ́sàn-án ni ọ̀kọ̀ọ̀kan nínú wọn ni. Ṣùgbọ́n mo kàn fẹ́ pàkíyèsí wa, ìdí ẹ̀ tí mo fi pàkíyèsí wa ni pé ká lè rántí, ìdí ẹ̀ nìyẹn. Nítorí náà àwọn èso ẹ̀mí làwọn nǹkan tí mo kà sílẹ̀ yẹn, ó ní àwọn ìwà tútù, ìkóra ẹni níjàánu, ìwà pẹ̀lẹ́, ìpamọ́ra, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run nìyẹn. Àwọn nǹkan tó gbọ́dọ̀ máa jẹyọ nínú ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, kí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run kó lè máa gbé pẹ́ẹ́lí sí i àti ká lè tan ìmọ́lẹ̀ láàárín òkùnkùn ayé yìí gẹ́gẹ́ bí Jésù Kristi pè wá ní ìmọ́lẹ̀. Nítorí náà àwọn yẹn ni èso ẹ̀mí. Ẹ jẹ́ kí n wá sọ̀rọ̀ kan fún wa wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé a rí èèyàn tó jẹ́ wípé àwọn ẹ̀bùn ẹ̀mí ń jẹyọ gan-an nínú ayé rẹ̀, tó jẹ́ wípé agbára Ọlọ́run ń ṣẹlẹ̀ gidi gan nínú ayé rẹ̀, ìyẹn ni pé nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Kó sì jẹ́ wípé a rí i pé oríṣiríṣi àwọn iṣẹ́ ti ara, àwọn iṣẹ́ tó jẹ́ wípé ó jẹ́ iṣẹ́ ẹ̀ṣẹ̀, ó ń farahàn nínú ayé ẹnìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ lè máa rò wípé ah, a jẹ́ pé kò ń sọ Ọlọ́run tó pè é, ah, tó bá pọ́ Ọlọ́run ló pè ní, kí ló dé tó jẹ́ pé yóò máa, ó máa ń hùwà báyìí, kí ló dé tó máa ń sọ̀rọ̀ báyìí? Ìyàtọ̀ wà nínú méjèèjì. Ṣé rí i pé ìgbésí ayé ènìyàn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ó yàtọ̀ sí ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ó yàtọ̀ pé bí èèyàn ṣe ń bá Ọlọ́run rìn. Ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ yìí. Ṣé mọ̀ wípé olùkọ́ni kan, oníwàásù kan tó pé ẹni tí gbogbo yẹn mọ̀ dáadáa ni, mi ò ní dárúkọ ẹ̀. Ọlọ́run máa ń lo ẹni tí mò ń sọ yìí nínú ìwòsàn, nínú ṣíṣe ìwòsàn fún àwọn ènìyàn. Ọlọ́run máa ń lo, máa ń ṣèsọjí gidi gan ni, tó yẹ pé a ó rí àwọn arọ tí ó rìn, tẹ́ rí àwọn èèyàn tó yà fọ́jú ríran, adi tí ó gbọ́ràn, tó yẹ pé wọ́n pọ̀, ó sì ti pé ọ̀pọ̀lọpọ̀ ọdún tọ́lọ́run ti ń lò. Ó ní lọ́jọ́ kan lòun bá ṣàìsàn, ṣàìsàn yẹn pọ̀ gan tóun ò tiẹ̀ lè dìde. Ó ló mọ̀ ń ṣe jókòó sínú ilé, lòun wo ọ̀kan nínú àwọn ìsọjí tí òun ń ṣe, lòun sì ń wò báwọn yẹn ṣe ń jẹ́rìí sí agbára Ọlọ́run wípé ah, olùkọ́ni báyìí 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 ni o, ah, olùṣọ́ àgùntàn báyìí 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 ni nǹkan tó ṣẹlẹ̀ sí mi, làwọn èèyàn ń ké hallelujah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó ní òun sì wà nínú àìsàn, òun wo bọ́lá ń ṣe lo òun nígbà kan. Ó ní pé ńṣe lọ́lọ́run wá, òun á sọ fọ́lọ́run wípé, "Ah, ṣé bí wọ́n ló lò mí báyìí láti ṣe ìwòsàn fáwọn èèyàn, kí ló dé tó jẹ́ wípé èmi náà wá ń ṣàìsàn tó sì lò mí láti wo àwọn ẹlòmíràn sàn?" Ó ní pé ní ẹ̀mí Ọlọ́run bá sọ fóun wípé, "Ah, nígbà tó ń gbàdúrà nínú nǹkan tó ń wò yẹn, nígbà tó ń gbàdúrà fún àwọn èèyàn kí wọ́n ó gba ìwòsàn, ó sọ pé kí wọ́n nawọ́ wọn síwájú. Ó ní pé bẹ́ẹ̀ ni, ìwọ náà nawọ́ ẹ̀ síwájú. Ah, ó ní ṣùgbọ́n èmi ni mò ń wàásù, èmi ni mò ń ṣe iṣẹ́ ìwòsàn yẹn. Ó ní pé rárá, kì í ṣe ìwọ ló ń ṣiṣẹ́ ìwòsàn, Ọlọ́run ló ń lò ẹ́, èmi mò ń lò ẹ́ láti ṣiṣẹ́ ìwòsàn. Nítorí náà ọ̀nà tí gbogbo èèyàn ń gbà láti gba ìwòsàn nípa wípé wọ́n ń gba Ọlọ́run gbọ́ fún ìwòsàn, wọ́n ń gba ìwòsàn nípa ìgbàgbọ́. Ọ̀nà tí ìwọ náà ó fi gbà nìyẹn, nítorí pé onígbàgbọ́ nìwọ náà. Ìyẹn ni pé ọmọ Ọlọ́run ló náà. Nítorí náà ipò téèyàn wà sẹ́rí níwájú Ọlọ́run, ipò kan náà gbogbo wa wà níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n nínú iṣẹ́ ìránṣẹ́, ipò tá a wà lè yàtọ̀ nítorí pé ìpè wa yàtọ̀ síra wọn, àti wípé ìpele bọ́lọ́run ṣe ń lò wá, ìpele tí ẹnì kọ̀ọ̀kan ti dé nínú iṣẹ́ ìránṣẹ́ ó lè yàtọ̀ síra. Ṣùgbọ́n nípa ipò nínú mọ̀lẹ́bí Ọlọ́run, béèyàn ṣe ń jẹ́ ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run ni gbogbo wa bákan náà. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa wípé kò sólú ọmọ kankan láàárín wa, wípé ẹnìyàn wá sọ pé, "Ah, èmi Ọlọ́run fẹ́ràn ju o gẹ́gẹ́ bí ọmọ ẹ̀." Ah, ẹ̀gbọ́n sọ kan ní, "Ah, èmi ń tèmi o, àánú mo rí gbà. Ah, èmi Ọlọ́run fẹ́ràn jù." Rárá, Ọlọ́run fẹ́ gbogbo wa bákan náà ni gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Ṣùgbọ́n nínú iṣẹ́ ìránṣẹ́ ó yàtọ̀. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ eléyìí ni pé mò ń ṣàlàyé ìdí ẹ̀ tó jẹ́ pé Jésù ò fi sọ wípé báyìí ni Olúwa wí. Ìdí ẹ̀ ò ní wípé ó ń fi àpẹẹrẹ hàn wá wípé tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá máa gbé inú wa, kò sí bọ́lọ́run ṣe ń lò wá tó nínú iṣẹ́ ìwàásù ìrere tàbí iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ wípé ó jẹ́ nǹkan tá a fi rọ́pò ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Rárá àti rárá, ìyàtọ̀ wà nínú méjèèjì. Nǹkan tí Jésù Kristi sì ń sọ náà nìyẹn nígbà tó ń sọ nípa àwọn tí òun ó sọ fún, nígbà tó máa sọ pé, ah, nígbà tó máa sọ pé, "Ah, ní orúkọ rẹ ńlá wàásù ìrere, ní orúkọ rẹ ńlá ṣiṣẹ́ ìyanu, lórúkọ rẹ ní aṣọ àsọtẹ́lẹ̀." Ó lóun ó sọ fún wọn wípé èmi kò mọ̀ yín rí. A ó rí i pé kò sọ wípé, àìrọ́ o, kò ń sọ orúkọ mi lẹ́ fi ṣe, kò ń sọ orúkọ mi, orúkọ mi lẹ́ lò. Rárá, ó mọ̀ pé orúkọ òun ni wọ́n fi ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò mọ̀ wọ́n rí. Ìdí ẹ̀ ni wípé mímọ̀ ẹni rí yẹn ó ní í ṣe pẹ̀lú kíni o, ìbáṣepọ̀. Ìyẹn ni pé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n lè wàásù torí pé ìwàásù ìrere, ṣíṣe iṣẹ́ ìránṣẹ́ ó ní í ṣe pẹ̀lú ẹ̀bùn, kò ń ṣe ìfarahàn ìbáṣepọ̀ téèyàn ní pẹ̀lú Ọlọ́run. Lóòótọ́ nígbà míì tí ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú Ọlọ́run bá dán mọ́rán dáadáa, ó lè jẹyọ nínú ìwàásù ẹni yẹn. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ lè rí oníwàásù tó yẹ pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe ó ní í ṣe pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run fún wọn ni. Ìyẹn ò sọ pé ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run ó dán mọ́rán. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tí ẹlòmíì ò bá mọ̀ bí wọ́n ṣe ń tẹ̀lé wọn, tó bá tẹ̀lé wọn, ó lè tẹ̀lé wọn wọgbó, nítorí wípé kò mọ̀ wípé ìbáṣepọ̀ ẹni yẹn ò dán mọ́rán pẹ̀lú Ọlọ́run. Ẹni yẹn kàn ń wàásù, ó ń ṣiṣẹ́ ìrànṣẹ́ nítorí wípé ó ní ẹ̀bùn yẹn ni, torí pé Ọlọ́run fún un lẹ́bùn yẹn ni. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.